Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
The formal protocol, the formal program today. We start by welcoming
Ọba sí, ọba sí, kìkì ọba sí, ọba sí. Láti ọjọ́ tí mo ti rìn, Ìyábọ̀ Òjó, mi ò rí irú Ọlọ́run. Ìyábọ̀, ó kú oríire.
Ayọ̀ ayọ̀ sólàrí sólàrí mo bá rò ó. Ìyàbọ̀ mo ní láti kékeré. Fáyọ̀ ìwọ dàgbà tán. Ìwọ dàgbà tán. Fáyọ̀ òye àṣẹdàgbẹ́. Sáyọ̀ Sáyọ̀. Ìyàbọ̀ ìwọ dẹ̀ ti rojú rẹ̀ bàbá. Èdùmàrè ti ṣẹ́kù fún ẹ. Sẹ́yìn àdúrà tí kò gbà. Ṣọ́la ọmọ Ibo ló sọ bàbá tí wọlé àṣẹ. Ó sì wọ́n wípé wálé sí ayọ̀. Ṣọ́la òwe bàbá ọmọ mi ó yẹ wọ́n wọ́n. Ṣọ́la wọ́n wọ́n bí. Wọ́n wọ́n bí. Ṣọ́la wọ́n wọ́n bí. 1 billion. Ṣọ́la kúlẹ̀ ṣọ́la kúlẹ̀ ṣọ́la kúlẹ̀ ṣọ́la ṣọ́la kúlẹ̀ ṣọ́la kúlẹ̀ ló sanwó. 2 billion ṣọ́la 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 bẹ̀bí ṣọ́la 2 billion ṣọ́la kúlẹ̀ ló sanwó. Ṣọ́la kúlẹ̀ ló sanwó. Ṣọ́la come on, say, ṣe ti lọ́mọ tó jẹ́ iná. Iná iná gbọ̀ngàn. Iná iná ọmọ tó jẹ́ iná. Iná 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 gbọ̀ngàn. Iná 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 iná. Bóyá orí ìbáṣì ọ̀dọ́ fọlọ́mọ bí wọ́n sọ bí wọ́n tó rí jọ. Bóyá Adébọ́lá orí o, orí mi gbé mi débi rẹ nílé ayé, sinmi débi rẹ má padà lẹ́yìn mi o. Bóyá orí o, sọ́ni láta bàbá bẹ̀ ìgbà tí mi àtórí pé kí ló ní sàmì wọ̀ bóyá. Bóyá mi o, Adébọ́lá. Èdùmàrè fún ẹni mọ̀ mi. Èdùmàrè fún ẹni mọ̀ mi. Orí mi
To Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.